Hallelujah! Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ̀ ti ń gbọ́ mi lórúkọ Jésù á dára fún yín. Ẹ ò ní ṣe àṣetì lọ́jọ́ òní. Àṣetì kì í bá ọjọ́ kó má yọ, àṣetì ò ní bá ẹ. Àṣetì kì í bá òrùn kóòrùn mọ́ ràn, àṣetì kò ní bá ẹ lọ́jọ́ òní. Wàá ṣe àṣeyọrí, aláṣeyọrí la ó pè ọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwé Mátíù orí 21 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Nígbà tí wọ́n súnmọ́ etí Jerusalem tí wọ́n dé Bethphage lé òkèÓlífì, nígbà náà ni Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì lọ. Ó wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín lọ́gán, ẹ̀yin ó sì rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú. Ẹ tú wọn kí ẹ sì fà wọ́n wá fún mi. Hallelujah. Kó tó di pé mo súre fún wa láàárọ̀ yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ohun tí wọ́n ń pè ní ìdè. Jésù sọ̀rọ̀ nípa kẹ́tẹ́kẹ́tẹ́ yìí tí ó wà lórí ìdè. Torí wípé ó wà lórí ìdè, kò síbi tó lè lọ, ojú kan náà ló wà. Ojú kan tó wà ló ń yàgbẹ́ sí, òun ló ń tọ̀ sí. Tó bá máa sùn, inú ìtọ̀, inú ìgbẹ́ yẹn náà ló máa sùn sí. Kò lè rìnrìn bó ṣe wù, kò lè yan bó ṣe wù. Ibi tí okùn tí wọ́n fi dè bá fún un ní ààyè pé kó rìn dé, òun náà ló máa rìn dé. Àkókò tí wọ́n bá gbóúnjẹ wá fún un pé kó jẹ, òun náà ni yóò jẹ. Kò lè ronú ara rẹ̀, kò lè rìn, kò lè gbégbé ayé tó wù, kò lè gbégbé ayé tó wù. Ìgbé ayé ìnira òun ló ń gbé. Ìgbé ayé tí àwọn èèyàn, àwọn tí wọ́n so mọ́bẹ̀, tí wọ́n ní kó gbé, òun ló ń gbé. Wọ́n ti fi okùn, wọ́n ti fi sọ okùn di àjàgà sí i ní ọrùn. Kò síbi tó lè lọ, kò síbi tó lè lọ. Oúnjẹ tí wọ́n bá gbé fún un, òun ni ó jẹ. Àkókò tí ebi bá ń pa, bí wọ́n bá gbóúnjẹ wá, kò ní jẹun. Àkókò tí òǹgbẹ bá ń gbẹ, bí wọ́n bá gbé omi wá, kò ní mu omi, nítorí tí ó wà lórí ìdè. Bí èèyàn bá wà lórí ìdè, kì í kọjá ibi tó wà. Níbi tí ìdè bá dé, níbi tí okùn tí wọ́n bá fi dè bá dé, òun náà ni ibi tí ìrìnàjò rẹ̀ tó mọ. Iṣẹ́ tó bá wà lórí ìdè kì í rí àánú, kì í rí ìtẹ̀síwájú. Ìdílé tó bá wà lórí ìdè kì í rí àánú, kì í rí ìtẹ̀síwájú. Wọ́n è rí oore torí wípé wọ́n ti wà ní abẹ́ ìdè. Ẹ̀yin tí ẹ ti ń lọ sókè dáadáa tẹ́lẹ̀ lẹ́nu iṣẹ́ yín, ṣàdédé lórí wípé gbogbo nǹkan wálẹ̀, ìdè ni o. Ẹ̀yin tí ẹ̀ ti ń pa owó dáadáa, ṣàdédé lórí wípé o ò pa owó mọ́. Ẹ̀yin tí ẹ̀ ti ń rí kọ́sítọ́mà ó kéré jù bí 20, bí 10, bí 30 lọ́jọ́ kan, ó wá di wípé o ò rẹ́nì kankan béèrè ọjà rẹ̀. Ìdè nìyẹn o. Àfi kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Jésù ó rántí kẹ́tẹ́kẹ́tẹ́ níbi tí wọ́n dè mọ́. Ó pàṣẹ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ẹ lọ tú wọn wá. Lọ́jọ́ náà wọ́n gba ìtúsílẹ̀. Jésù jókòó sórí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. Àṣé ògo kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ìgboro ló yẹ kó wà, kì í ṣe abúlé níbi tí wọ́n dè mọ́. Òun náà wọ Jerusalem. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kí Hòsánà níwájú Jésù. Kẹ́tẹ́kẹ́tẹ́ bẹ̀rẹ̀ sí rìn lórí aṣọ. Ògo rẹ̀ padà wá, àtọmọ àtìyá wọn, ògo rẹ̀ padà wá. Ǹjẹ́ mo súre fún ọ, gbogbo ibi tá a ti dì ọ́, kọ́run tú ọ sílẹ̀ láàárọ̀ yìí ní ìjáde lọ rẹ. Gbogbo iṣẹ́ tó wà ní dídè, gbogbo ìdílé tó wà ní dídè, ní orúkọ Jésù kọ́run kó tú ọ sílẹ̀. Bó o ṣe ń jáde lọ, gbogbo ìdè lára rẹ, àpẹẹrẹ ìdè lára rẹ, àpẹẹrẹ ìdè lára àwọn ọmọ rẹ, àpẹẹrẹ ìdè ní orí ìdáwọ́lé rẹ, ní orúkọ Jésù kó máa já. Bí Jésù Kristi bá lè pàṣẹ pé kán tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn sílẹ̀, ọ̀rọ̀ Olúwa pé ọmọ aláṣẹ ni àwa ṣe ká pàṣẹ nípa títóbi agbára Ọlọ́run yóò sì máa rí bẹ́ẹ̀. Àṣẹ tí mo pa sínú ayé rẹ láàárọ̀ ni pé kí ìdè já, ìdè ọkàn tó dì ọ́ kó já, ìdè iṣẹ́ tó dì ọ́ kó já, ìdè lọ́rùn rẹ, ìdè lọ́rùn ọwọ́, ìdè lọ́rùn ẹsẹ̀, ìdè ní ọrùn tó gbé orí dúró kó já, gbogbo ìdè lágọ̀ọ́ ara rẹ kó já, kó máa gbé ayé àlàáfíà, kó tẹ̀síwájú, kó bọ́ sí ìpele tó kàn látòní lọ. Ó gbégbé ayé ojú kan mọ́, iṣẹ́ rẹ náà kúrò lójú kan, àwọn ọmọ rẹ kúrò lójú kan, ọkàn yóò balẹ̀, ibi ò ní bá yín. Ẹ lọ rí lónìí, ẹ bọ̀ rí, ẹ ní gbúròó òkèrè ìbànújẹ́ ní orúkọ Jésù Olùgbàlà. Ojúmọ́ ọjọ́ òní kò ní mú ibi wá fún ọ, oòrùn tó máa ràn lọ́jọ́ òní kò ní mú ibi wá fún ọ, gbogbo afẹ́fẹ́ tó máa fẹ́ lọ́jọ́ òní kò ní mú ìdààmú wá fún ọ, ọkàn rẹ ó balẹ̀, ibi ò dẹ̀ ní bá ọ lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi tí ń tòótọ́ ẹ̀fẹ̀ ń pọ̀ Olúwapọ̀nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní mọ́sọ̀rọ̀ Tinubu bus stop, Ìlúgùn Kéńtà Ìdí Àbá. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.